Zeze, it's your boy Ty B, Rhapsody episode 10. You know how we do, man. Crispy, I see you. Babalula.
Go.
Pè mí ní mọ́sà, pè mí ní mọ́dra, tó bá jẹ́ ti vapo tí mọ̀ mi ò ní gbà. Industry wanted, pè mí ní Kabashika. Any corner, máa já wọn rappers láyà. You too young, Mr. Man, you can't do that shit. Àìfarabalẹ̀ lè ṣàkóbá fún ẹ kó jẹ̀gbá tí. Hip hop king Ty B lọ bá ṣé kí n fún ẹ létí pé wọ́n ti ń wá tipẹ́ kò sí fún mi ní industry. Wọ́n ní Ty B ìkà ọmọ ló fẹ́ yà. Wo bó ṣe fọbẹ̀ sí beat lọ́rùn tó ń jẹ wọ́n níyà. Wo bó ṣe ṣàwọn rappers bí ọmọ aláìníyà. Àṣẹmẹ́yẹpọ̀ lápò ní o kò dẹ̀ tíyà. Ọkọ̀ ya wọn ló fara kí lọ́wọ́ ta ló wúkọ́. Hip hop king Ty B lọ bá ẹ ti mọ̀ irọ́ kọ́. Èyí tó bá ṣe bí wèrè lójú ẹsẹ̀ máa sókọ́. Ṣọkọyọkọ̀tọ̀ ẹ ti mọ lọ́bẹ̀ ló lọ́kọ́. Màmá ní tàbí ọmọ mi díẹ̀díẹ̀. Àwọn tèmi nígboro tún ní pé àwọn ń filẹ̀. Iṣẹ́ ló máa ń jọ wá lójú bó ṣe máa mú gbẹ́lẹ̀. Every Friday Rhapsody a ò dẹ̀ lè miss ẹ̀.